Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Ó yá mútu ẹ, ìwọ ń pepper àwọn hater, ìwọ ń pepper, ó ń pepper, ó ń pepper Dorcas dẹ̀ ń jẹ́ o. Dorcas ló ń fi ìlara yẹn. Ó ń ṣe TikTok tí ẹ TikTok tó tí wàá máa ṣe bí ẹni tó wàá máa ṣe bí ẹni tí nǹkan kan tí wàá máa lóòjó. Dorcas ló ń fi pains yẹn, ó ní lára ẹ, ó dárúkọ ẹ, ó ní wàá máa ṣe TikTok. Ó record ẹ, ó ti strategize àwọn nǹkan tó fẹ́ ṣe fún ẹ, ó dẹ̀ carry ẹ out big time. Ẹ sọ fún ẹ pé ó ní wàá sunkún, ó sọ sí mọ nǹkan tó ń ṣe. So if you have the likes of Dorcas, you better run for your dear life. Run! If any of your friends, tó bá ní ọ̀rẹ́ kan tó ṣe é fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ sáré, ẹ sáré yẹn. Ìfẹ́ gbígbóná òṣì nìyẹn. Ìgbà tí ìwọ wà tó ìhòòhò ẹ, ó ṣe record Kwame, kó o record àwọn nǹkan tó ń sọ, ó record ẹ̀ náà. Ọba tẹni jẹ́ ọmọ ẹnìkan kọ comment, jẹ́ kí n ka kínní. Ọba tẹni jẹ́ ọmọ kékeré, nonsense. Ẹnìkan kọ kínní kan, "Please ma, let Kwame let face issue of let ma let Kwame let face." I didn't say they should. No, but ọ̀nà ni mo sọ. I'm not saying they should. If they like, what is my own? They deserve each other now. Yeah, because when if so if evil no matter attract evil now. I'm not playing where the show I'm doing. If you listen to it, there's nothing like maybe trying to know. I'm just trying to say, as in, I'm just trying to analyze what is between them. Evil will be attract evil because if her own mind, especially when she had the case of the issue of that her daughter, if her mind is not after gold ẹ TikTok tó ń ṣe bálabàla yẹn tí òkò, ó yẹ kí ó lè dìkọ́ nǹkan tọmọ yìí ṣe fún un, ó yẹ kó lè mọ̀, because ìgbà tí òun ti àwọn boyfriend ẹ̀ jáde, nǹkan tí Dorcas ṣe fún bàbá ọmọ tiẹ̀ tó ṣépè fún, ìwọ ò ṣe bẹ́ẹ̀ fún, ò ṣe bẹ́ẹ̀ fún àlè náà, ò ṣe bẹ́ẹ̀ fún alágbèrè, ò ṣe fún ẹ̀fún náà, ò ṣe fún. Ṣé o bú Ṣọlá ni? Ṣé o ṣépè fún Ṣọlá ni? Èmi ò rí show, bóyá tó bá ṣe show, bóyá àrẹ̀bírẹ́bí once. I don't really know the way Dorcas came out for you and not knowing that she was recording you and asking you. She will come out and come and abuse and stay show for Monsuru, and at the back she will be calling you and trying to like, as if she wants to like bring words from your mouth. She wants to know what you are saying. Ó wá ń play irú voice note yẹn, voice note tó ń play nípa Kwame kò ní meaning. I'm not defending her, I'm just trying to like put the two ni kò ní meaning, because Kwame, ọkùnrin Mọ̀sùn tó ṣerú nǹkan yẹn, anything tó bá wu ẹ tó bá wu Kwame ló lè ṣe fún mọ́. Sorry, tó bá wu anything tó bá wu Kwame ló lè ṣe fún Mọ̀sùrù. Ọkọ bàbá ọmọ ẹ ni, kò sí nǹkan tó kún ẹ̀ ń bẹ̀, kò sí nǹkan tó kún ẹ̀. Knockout tó no play kò ń ṣe knockout, but it's so shameful. It's a pity for Kwame tó gbẹ̀ ẹ́ láì tó ẹ pé because ìwà tóun náà wò ní, so ó ní láti jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ náà, ó ní láti jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, because tí ò bá jèrè ẹ̀ bẹ́ẹ̀, àwọn báwo la ṣe máa mọ̀ pé Ọlọ́run jẹ́ Ọlọ́run? Yes, because tí ò bá lọ́pọlọ bẹ́ẹ̀ nígbà tí yàn, nígbà tí ó ṣe pé kinní, yeah, mo nígbà tí ó ṣe tiẹ̀ tí ò ní ni, at least yẹn máa ń smart, at least no. Tí n bá rí i pé bó ṣe ṣe tèmi, ọlọ́mọ ẹ̀kí n ponú débẹ̀. Nígbà tí wọ́n bá fall, tó fall nínú ìṣòro kan, ọlọ́mọ ẹ̀kí yàn rí tí ó ń dà láti protect Ṣọlá, tó ń tọ́ láti sọ pé òun máa gbé play card, ọ máa gbé lọ sí lọ́ọ̀yà kó tó di pé case tiẹ̀ jáde. Dorcas ò sọ̀rọ̀ nípa kò sọ kápẹ́ ẹlòmíì ni, kápẹ́ irú ìwọ ni òwò ẹ jáde. Kwame, Dorcas á máa stage show pé bẹ́ẹ̀ ṣe fẹ́ get lọ́ọ̀yà. Ṣebí bí Dorcas ṣe ń ṣe fún ọ̀rọ̀ Fọlá tó ń sọ pé lọ́ọ̀yà Àwọn fẹ́ gba SAN, ṣé kò yẹ kó gba owó lórí Facebook, kó gba SAN ní case Ṣọlá ni? Ṣé Dorcas ò lè pe àwọn bí ò bá tiẹ̀ lówó lọ́ọ̀yà ní ti Amẹ́ríkà? Ṣé àwọn fan tó ń dáwó fún Fọlá, tí wọ́n gba owó lórí Facebook, tó ń pe ẹ ní SAN, àwọn conference tó ń ṣe káàkiri Nàìjíríà, ṣé kò lè organize kan náà ní Amẹ́ríkà ni? Ṣé òwò yẹn wá jẹ́ kékeré ni? Because ó mọ nǹkan tó ń ṣe náà, ó mọ̀ pé òun lòun fọ́tò, òun lòun picture ara òun. You send it to that boy. Ẹjọ́ wo ló ní? Ó mọ̀ pé òun ò ní case náà. Ṣe bí ara ìwà ìkà, ara èṣù tó wà lọ́kọ̀ ẹ̀ ní. Ó mọ nǹkan tó ń ṣe náà. She knows pé she don't have any case. You snap yourself, you sent it. The guy never come down to UK. Ẹ jọ wà nílé pọ̀, ẹ jọ wà nínú pé bóyá ó snap ẹ, ó wá gbé jáde, yẹn ní case. But you did it yourself, you sent it to him.
Oh God.
Dorcas ṣe gba SAN, kó gba SAN ní UK, ṣé kò lè sọ pé káwọn fan ẹ̀ pàtó ti mọ̀ pé ó ti rí ẹ pé gbogbo orí ẹ tó ń rò gold ní gbogbo ẹ wàhálà, ó ti ń jowú, ó ti mọ, ó ti jowú ọ, ó lè olójú kò. Dorcas ó ti calculate pé, ah, ìgbà tí wọn náà ti ń dárúkọ gold yẹn, I buy this gold 6 million lélẹ̀, mo relé ní one point kíní kan million. Etí ẹ ti nà, ó lé olójú kòkòrò, etí ẹ ti nà sí gbogbo àwọn owó tó ń gbọ́ tó ń pè yẹn. Ó ti wò ó pé ó ti calculate ara ẹ pé, ah, tó ń bá lè lọ tún bọ́ sí ọwọ́ màdáàmù yìí, òun abóyá kò tún òun á tún gba ṣọ́ọ̀bù, bóyá òun á tún gba ṣọ́ọ̀bù lẹ́yìn tó fi orúkọ Rosula. Ṣé ìyá ẹ̀ ní Rosula ni tó wá ń kígbe pé ìwọ, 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 àwọn ọmọdé ò níran kan ẹ, ṣé màmá rán ẹ, ṣé màmá, ṣé Rosula rán ẹ ṣẹ́ ni? Kí ló dé pé bóyá pé what you are guilty of, ẹ kì í mọ̀ pé you people also are guilty.
Àní wọ́n ló tún block ọ̀rẹ́ ẹ̀ lọ́dọ̀ Rosula pé kí Rosula máa help ẹ̀ at all, pé Rosula must not help her. Wọ́n ní wọ́n ló block yẹn pé òun ò fẹ́ kí Rosula help ẹ̀ rárá rárá ni. And ìyẹn dẹ̀ wá introduce olóore ẹ̀ pé kò kàn pé just three ways call, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè ìyá yẹn lẹ́yìn. Òun wá ń pè é padà, ò wá gbágo ẹ̀ mọ́. Ah, anyway, it is well. Nǹkan tó fi sọ pé it is well ní pé Kwame tún lè lọ́la again padà sọ́dọ̀ ẹ̀. Tó dẹ̀ mo ṣe tún fẹ́ calm lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, because I don't know, she might go back again, because there are several times tí Kwame ti bọ́ta tó máa ti bẹ̀bẹ̀ pé kinní tó máa tún padà again. Tó bá sọ pé ó tún padà lọ́la, mi ní wàhálà, mi ní wà shocked, because mo ti ń get ready, mo ti múra again pé ó lè padà, torí ẹ̀ẹ̀kan gbọ́n wọ́n ti bá wa parí ẹ̀ ní my lovely, my kinní kan sister, boss lady, àti ó tán, àtúbẹ̀rẹ̀ again. So I don't understand sha. It is well sha, it is well, it is well. Anyway, it is well.
Of it. Why don't you have conscience to prick you that ah ah bah, you are not in a position to say this? I am guilty of this. I don't have to say pé kí Kwame kó má dárúkọ woman. Ṣé wọ́n ràn wọ́n náà ṣẹ́? Gbogbo àwọn tó bully, gbogbo àwọn aulati, gbogbo àwọn alati, gbogbo àwọn receipt tí mummy Rosolua, gbogbo tó jáde sí ẹ lọ́wọ́, ṣé ó yẹ kó jáde sí ìwọ lọ́gbọ́? You can you think you are smart, you think you can talk, you think when you talk, the dumb tó wà lọ́dà òun nation, ṣé o rò báwọn nìkan ló wà lórí Facebook ni? Ṣé o rò báwọn mummy àti daddy tó yẹ pé bóyá pé wọ́n lọ́mọ tí wọ́n lé wọ́n ba yí ẹ̀jẹ̀, ṣé o rò pé gbogbo àwọn ló kún bẹ́ẹ̀ ni ló kún lórí Facebook náà? Many people gbọ́ lórí Facebook náà. Ṣé gbogbo nǹkan tí láti tó gbé jáde, ọmọ tó sick ńgbà tí wọ́n dáwó fún, ṣọ́ọ̀bù ẹ̀jẹ̀ tó gbé jáde, gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan tí wàá sọ, gbogbo kóòtù tó lọ fún Esabod tó lọ, tó ṣe gbogbo ẹ̀, tó gbogbo bó ṣe ń lọ, do you have that right to do that? If
Welcome on board, Mommy Adébímpé Aláṣẹ Àdúrà, Go for Gold Initiative. Ìyá mi, ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mummy wa, ẹ káalẹ́. God bless you, mommy. God bless you, mommy.
Tó bá yẹ pé bí wọ́n pé abaniláyọ̀ jẹ́ ni ẹ́, abaniláyé jẹ́ ni ẹ́, so Which right do you have kó sọ pé kí Kwame má jáde láti sọ pé kinní?
Thank you, Omologo, for the stars. Thank you, Omologo, for the stars. Guys, don't forget to give me stars to support the less privileged on our platform. If you help us by sending a digital gift that could help us to empower people on our platform, please, please send stars if you can. God bless you. And don't forget to click on the love and like. And don't forget to share this video. Let's enjoy it. Kò ní pẹ́ tán, ká enjoy kí gbogbo wa ká lè fi sùn.
Ta ló rán ọ náà ṣe? Ta ló rán ẹ ṣe? Dorcas, you are not smart o. Nobody, no, not they are not fools tó wà láńdà kìíní ẹ̀ ló wà níbí, ló wà lórí Facebook. Do you have right tó jáde fún? Ṣó yẹ kó máa jáde? Ṣé wọ́n jẹ́ SAN? O jẹ́ lọ́ọ̀yà fún Rosula ni? Ṣó àbí family ẹ̀? Ṣé ìyá ẹ̀ ni? Ṣé òun ló bí ẹ̀? Jákọ̀ bí ẹ̀ ló jẹ́ ni? Ṣé family ló jẹ́ ni? Ṣé ọmọ Ẹdó ni ẹ̀ ni? Kápò tí ẹ fall into this category tí mò ń kà ní sáà kó òkè, bóyá because you are from Edo or because you are the daughter, you are daughter, sorry, or because you are one of the elder sisters, ọmọ, bóyá don't you have the right to come and defend her. So who are you? How dare you say pé kó má sọ̀rọ̀? How dare you sọ pé kinní kan, àwọn ọmọ kan tí ò níran ẹ, kinní kan, ṣé ẹ kó jáde? Ẹ ṣe mummy ẹ̀rọ ẹ ṣé ó tún ti bẹ̀rẹ̀? Ó ní mummy sọnù, ó tún bẹ̀rẹ̀ kó máa tún pé mummy máa ẹ tó bá tún yá nìkan, á máa tún gbé picture ẹ̀ náà, "Mummy, my sweetest mommy, my godmother." Kinní kan, ó gbé picture ìyá yẹn, ó gbé síbẹ̀ pé bí pé bẹ́ẹ̀ ni, bí pé sáàmù, bí pé Bí pé ọjọ́ kú ẹ̀ ló gbé sá lára ògiri.
Signboard. Ah, ah. You Ọlọ́run love show you. Ah, ah.
God bless you jàre fún. Ó má rò bóun Smart pé kinní.
Bó tún ṣe máa ṣe nìyẹn. Kí sáré sọ̀rọ̀ síbẹ̀ yẹn, ó máa tún lọ gbé píṣọ̀ ìyá yẹn, kò lójú tí ó máa tún gbé, á tún gbé èrè píṣọ̀ ìyá yẹn, á tún gbé sára ògiri ní ìyá tó gbà lọ́wọ́ wọn yìí o. Ó bó ṣe ṣe fún Rose lára, "My mommy, if you come for her, I come for you. If you come for her, I come for you." Ah, àló tí ń sọ níjẹrin. You people cannot try her. You people, I'm waiting for you people. You cannot try if you do anything. Bẹ́ẹ̀ ni pé ojú Ọlọ́run, bẹ́ẹ̀ ni pé she is something, bẹ́ẹ̀ ni pé she is bigger than who she is. Tẹ́ bá try ẹ̀, kí ni kan mọ̀ pé àbó lórí burúkú lélẹ́yìí, ṣé ó lè lélẹ́yìí ni? Àwọn tó ti fẹ́ sọ di Rosula fight again. If you come for her, tẹ́ bá ṣe kíní kan, ṣẹ́ni tí ò mọ̀ ẹ́ rí, tó lọ́ ń ra ticket fún party, ẹni tí ò rí ẹ rí, tó mọ̀ rí, tó gbà lọ́wọ́ rẹ̀, tó ti di pé if you come for her, if you ṣe kíní kan for her, ayé ọmọ yẹn gbòs. Ah, Ọlọ́run o, Ọlọ́run, ẹ wò.
Ó ṣe fún ọmọ ẹ, ó bend ẹ̀ ní gbogbo ibi tó yẹ kó bend.
10 minutes more, then we leave. Ẹ jẹ́ ká play ẹ̀ ká máa lọ. Kí ló dé?
As I also don't believe apology should be public. I have not listened to her. Adájọ́, me, I'm not even sincere. I'm not even talking of any apology. Sincere. Let me see this.
Ìbá máa kọ ẹ lọ́jọ́ yẹn, ò bá má mọ gbogbo wọ̀nràn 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 tó máa ń ṣe, tó máa report àwọn èèyàn yẹn, ò bá má mọ̀ ń ṣe, òun náà ló lọ kọ ẹ. Kí ló ṣe é fún? Owó àmọ́ máa lọ, máa lọ sórí iṣu ẹ̀, wàá máa yọ ṣó ẹ lẹ́yọ kọ̀ọ̀kan, wàá máa yọ ò lẹ́ẹ̀mí Ọlọ́run nínú òwò ń pé ìjẹ́ èèyàn kan ni mo fẹ́ dì í kẹ́tì ẹ̀ wá jà tó lè wá lè filẹ̀ fún pé jẹ́ kí n filẹ̀. Ìbọn ọlọ́pàá tí ń jọ ń dì láàrin ẹ̀yin méjèèjì, tó dẹ̀ mú gbogbo show yẹn tó ti play, tó dẹ̀ mọ̀ pé kò sí ni kẹ́ máa play ara yín, tó dẹ̀ mọ̀ pé kò sí ni kí speaker máa lo speaker voice. Kò sí bá ṣe fẹ́ ṣe lórí social media kí speaker kan máa lo voice speaker kejì. Kò sí, is unavoidable. It is on kíni, it is unavoidable. Ẹ̀yin ẹ wò lọ́jọ́ kan, jẹ́ kí speaker kan jáde kó sọ pé òun ò ní lo voice èèyàn kan, tó wá máa fi di láàrin oṣù 2, ó máa gbàgbéra, kò ní mọ̀gbà téèyàn kan máa bu tó máa wá play ẹ̀ pé ṣé ń gbọ́ o, ṣé ń gbọ́ nǹkan tí sílífà ní mo ṣe o, ṣé ń gbọ́ o? Á play, á ti gbàgbéra.
Ṣé mi lọ pẹ̀lú olórí burúkú? Olórí burúkú ni wọ́n gan, kò ní dáa fún ẹ. Ṣé ń gbọ́ bí tó ti bú mi o, tó ní tó lé mi akáyín? Ṣé ń gbọ́ bí tó ti gbọ́ ó lákáyín ni mí o? Àìwọ́ gan, ìyá ẹ ló káyín. So kò mo ṣe example ni o, kò sí ká má lo show ara wa. Kí lóde tó ò lè ronú bẹ́ẹ̀ yí pé no, bá jẹ́ kí n yọ àwọn show ẹ̀, àwọn ibi tó ti play mi, àwọn ibi tó ti lo ohùn mi? But because you are evil. Ẹni tó mú ẹ lọ pẹja, ó gba ẹja lọ́wọ́ ẹ̀, ó ní kó má gba monetization mọ́. Òun dẹ̀ ló bẹ́ẹ̀ ṣe monetization lórí Facebook yìí tó ń jèrè, tó ń fowó yẹn ńlá lójú. Tó bá dẹ̀ ti fi so monetization ẹ̀ padà láàrin ọjọ́ kan, ọjọ́ 7, ọjọ́ 3, ọ̀sẹ̀ kan tó gbádùn ẹ̀, ìpí wàá tún gbé kúrò. Ó dẹ̀ bẹ̀rù ọjọ́ àti sùn, ó dẹ̀ bẹ̀rù kó tiẹ̀ fi ọjọ́ kan yẹn pé ọjọ́ tó wá sí ṣọ́ọ̀bù ẹ, tó wá kọ́ ẹ bí wọ́n ṣe ń ṣe monetization yẹn, tó ní kó máa gbà á, ó tiẹ̀ wo ọjọ́ yẹn mọ́, kó wo ọjọ́ yẹn pé mo fi fún Ọlọ́run, ok, jẹ́ kí n má ṣe monetization ẹ̀. Tó bá ṣẹ̀ mí, ọlọ́pàá ta tẹ jíjọ kóra yín lọ yẹn kó máa yanjú ẹ̀, kó dẹ̀ fi monetization kó wọlá ọjọ́ yẹn. Ṣòro ẹni tí ò bá kí ń wọlá mọ́ ènìyàn, ọlá ọjọ́ báyìí, ọlá ọjọ́ báyìí téèyàn kan ṣe fún mi, ọlá ọjọ́ báyìí tó jẹ́ pé gbogbo àṣìṣe lèèyàn máa ń kó jọ, ó máa ń ba ayé èèyàn jẹ́ ni o. Ká tó máa lọ, ká tó pa fídíò yìí, torí máa ń fẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan àbí méjì ká tó máa lọ. Téèyàn bá ti ń wò pé eléyìí lágbájá báyìí táwà, ó ṣe báyìí fún mi, ó lọ́jọ́ báyìí, ó ṣe báyìí fún mi lọ́jọ́ Tuesday, ó ṣe báyìí fún mi ní 2 years ago, ó ṣe báyìí fún mi ní 3 years ago, ọjọ́ tó bá ṣe dáadáa náà, o gbúdọ̀ máa rántí ọjọ́ yẹn náà, kó máa kà á mọ́ àwọn ọjọ́ tó ṣe bí yẹn náà, kó wá máa yọ ọjọ́ tó da nínú ọjọ́ burúkú tó ti ṣèkà yẹn, kó máa yọ ọjọ́ rere yẹn sẹ́gbẹ̀ẹ́.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.